Ẹ jẹ́ ká máa kí pé kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní àti máa gbọ́ wa. Ká tún máa kí pé ẹ káàbọ̀ sí abala kejì ìròyìn wa ní ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ ẹ mọ̀ pé finally, finally, Bọ̀dé George ti kọ lẹ́tà sí Tinubu? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ àti àwọn nǹkan tó ń lọ ní Niger, níbi tí wọ́n sọ pé Tinubu fẹ́ kó ogun ja Niger. Tinubu ó ń gbìyànjú láti jẹ́ pé kí àwọn tó jẹ́ ológun ní Nàìjíríà kí wọ́n máa gbáradì o, láti jẹ́ pé báwo ni wọ́n ṣe máa lọ kojú àwọn ológun tó dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Niger. Mo wá lérò pé ọ̀rọ̀ yìí ni Bọ̀dé George wá gbọ́ tí Bọ̀dé George fi wá sọ̀rọ̀. Bọ̀dé George sọ̀rọ̀, Bọ̀dé George gbé ọ̀rọ̀ ńlá jáde. Ó ní Tinubu, Tinubu, Tinubu jáwọ́ ń bẹ̀, Tinubu ò dẹ̀ jáwọ́ ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ pé Bọ̀dé George àti Tinubu, ata àtojú ni wọ́n, tó jẹ́ pé wọn ò kí ń fẹ́ ríra wọn tẹ́lẹ̀, pàápàá jùlọ lásìkò ìgbà tí ìpolongo ìdìbò sí ipò ààrẹ tó fi wáyé. Lẹ́yìn ọ̀rẹ́yìn, aáwọ̀ náà ṣẹ̀ wá ń lọ́lẹ̀ ní láàrin ẹ̀ méjèèjì ní Bọ̀dé George bá lẹ́tà sọ wípé lóòótọ́ o, òun máa kí Tinubu kú oríire, ṣùgbọ́n òun ò lè bá ṣiṣẹ́. Àmọ́ ní báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, lórí ìgbésẹ̀ Tinubu láti jẹ́ pé kó kó ogun ja Niger látàrí ìdìtẹ̀gbà ìjọba tó wáyé ń bẹ̀, Bọ̀dé George tí wàá kọ lẹ́tà wípé tí a bá ń jà bíi kakúkọ o, ó di dandan kí òun gbìyànjú láti fún Tinubu ní ìmọ̀ràn. Bọ̀dé George kọ lẹ́tà sí Tinubu o lórí wípé ó ní kó jáwọ́ nínú ogun eléyìí tó fẹ́ kó ja Niger. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹ máa gbọ́ láìpẹ́ yìí. Wọ́n ní pé bí ọ̀rọ̀ bá ń lọ níbì kan, bí ìlú gángan ló ṣe máa ń rí. Tó bá kọjú sẹ́nìkan, á kọ̀yìn sẹ́lòmíì. Ètò kọjú sí wọn, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Bọ̀dé George sọ pé ojú tóun fi ń wo ọ̀rọ̀ yìí, ó mọ̀mọ̀ yàtọ̀ sí bí Tinubu ṣe ń wò ó. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Ṣe ẹni kó tó di pé a máa torí bọ inú ìròyìn yẹn gangan, ká tó ti orí bọ pẹrẹpẹrẹ ọ̀rọ̀, ká tó lọ tú gbogbo àwọn nǹkan tó wà ń bẹ̀, ká tó yànnànà, ká tó bẹ́ gbogbo àwọn nǹkan tí ń bẹ nínú ìròyìn yẹn fún yín, ẹ má jẹ́ kí á gbàgbé àwọn èèyàn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣàṣọ fún yín wípé àǹfààní ti wà ńlẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe Umrah December, ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣàdúà ní orílẹ̀-èdè Saudi Arabia, tẹ́ fẹ́ lọ sí Umrah ní December. Iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín pé ó ti sílẹ̀ báyìí o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wọ́n kẹ́ ẹ máa sanwó yín díẹ̀díẹ̀. Ẹ tiẹ̀ pè wọ́n kẹ́ ẹ bí wọ́n léèrè pé èló gangan ni Umrah December. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe Umrah nú àwẹ̀, ẹ pè wọ́n. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n. Ẹ jágbọ́ polówó wọn kó tó di pé a tẹ̀wájú lórí ètò.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain. Ẹ̀yin náà pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀ pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat o. Ẹ bi wọ́n léèrè nípa Umura December.
Ṣe é mọ̀ pé December ti súnmọ́ fẹ́yìn tẹ́ fẹ́ lọ ṣe umura December? Ẹni ó bá dé tètè sanwó, wọ́n ní discount fún wọn. Tètè pè wọ́n sínsìn, ẹbí wọ́n lè rè pé èló ni umura December o, èló ni umura anú àwẹ̀ àjẹ ọdún tó ń bọ̀, èló ní kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe mọ́ gbáradì. Phone number wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn lábala tí iléeṣẹ́ Kiblatain. Ẹ wá jẹ́ àpadà sórí ìròyìn tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan àti àwọn ọ̀rọ̀ tá à ń sọ lọ. Mo ní wípé Bọ̀dé George òun ló ṣàdédé tó gbé lẹ́tà kalẹ̀, tó rò wípé bóun ò tiẹ̀ gba ti Tinubu nígbà tí wọ́n fẹ́ dìbò, àwọn ti parí ìjà lẹ́yìn ọ̀rẹ́yìn. Ṣùgbọ́n o pẹ̀lú pẹ̀lú gbogbo ẹ̀ náà, àwọn ibi tí Tinubu máa ń lọ yìí, egúngún bìkíá fùmọ̀ ni, torí pé na express you dey go. Ẹni nǹkan tí Bọ̀dé George ń gbìyànjú àti sọ fún Tinubu o, wípé ogun tó fẹ́ kójà Niger yìí, kó mọ̀mọ́ lọ di nǹkan tí ó padà fa ogun ní Nàìjíríà náà. Bọ̀dé George kọ̀wé sí Tinubu wípé kó jáwọ́ nínú ogun eléyìí tó fẹ́ kójà Niger. Ìròyìn kan rèé tó sọ pé ẹni tó jẹ́ igbákejì alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Bọ̀dé George, wọ́n ní ó ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó yá tètè tún èrò ọkàn rẹ̀ pa o, kó sì mọ nǹkan tó ń ṣe, nítorí pé kó má lọ kó ogun jà wọ́n ní orílẹ̀-èdè Niger o. Bọ̀dé George òun ló fi ìkìlọ̀ náà léde nínú lẹ́tà kan tó kọ ránṣẹ́ sí Tinubu, níbi tí ó ti sọ pé ó sàn kó o bá àwọn ológun tó dìtẹ̀ gbàjọba níbẹ̀ jíròrò ju kó wá lọ kó ogun bá wọn bẹ̀, kó lọ kó bá wọn bẹ̀ lọ. Bọ̀dé George sọ pé kinní yìí kò lè pè Tinubu o, pé kí Tinubu kọ́mọ̀ tiẹ̀ lọ try rẹ̀ rárá ni. Èèkàn ẹgbẹ́ òṣèlú PDP náà ó tún sọ síwájú wípé tí ìjọba Nàìjíríà bá lọ kó ogun ja Niger, ìgbésẹ̀ náà yóò da ètò ọrọ̀ ajé ìhà oòrùn ìwọ̀, yóò da ọrọ̀ ajé ìhà ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, ó ní yóò dàrú gan ni o. Ètí Bọ̀dé George ń sọ ni pé tí Tinubu bá gbérù gbèsè bẹ́ẹ̀, ọrọ̀ ajé gbogbo ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, Bọ̀dé George ní yóò dàrú débi pé òun kálukú ó kàn mọ́ sáré káàkiri ni o. Bọ̀dé George ní ní Nàìjíríà ní àwọn ìṣòro gbáǹkọ́gbì tó ń dojú kọ lọ́wọ́lọ́wọ́, kò tó wá yẹ ká fi ogun tiwa gangan ká wá fi lẹ̀, ká tó wá lọ máa kojú ogun ti Niger, ká tó kó ogun yẹn, ká tó kó kún ìṣòro eléyìí tó wà Nàìjíríà. Bọ̀dé sọ pé ṣé ìṣòro ti Nàìjíríà gan ṣáà ti yanjú ẹ̀ ni, àbí kí gan ni kókó nǹkan tí gbìyànjú tí Tinubu gbìyànjú àti ṣe? Ó ní ó léwu kí Tinubu ló ń fẹ́ kó ogun jà wọ́n o. Ẹ má ṣe bẹ́ẹ̀ o, Tinubu má kó ogun jà Niger o. Ebi ń pa àwọn ọmọ Nàìjíríà, ó sì fẹ́ lọ kó ogun jà Niger. Bọ̀dé George sọ sínú lẹ́tà náà wípé ó yẹ ká rò dáadáa o kí a tó kó ogun wọ orílẹ̀-èdè míì. Kò yẹ kí èèyàn bẹ̀rẹ̀ nǹkan tí kò ní lè yọrí rẹ̀, nǹkan tẹ́ ẹ̀ ní lè parí. Ẹ má fọwọ́ ara yín fà o. Niger jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè tí ilẹ̀ wọn tó fẹ̀ jùlọ lágbàáyé. Ó tún jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè tí òṣì ta jùlọ. Kí wàá ní èrè tiwa tá a bá lọ kó ogun Niger, tá a bá lọ kó ogun jà wọ́n níbẹ̀? Kí ni nǹkan tó kàn wá gan tí a fẹ́ máa ṣe àyọjúràn láti lọ́ọ́ máa ṣe nǹkan tí ó kàn wá? Gbogbo àwọn ìṣòro eléyìí tó ń kojú wa Nàìjíríà gan, Bọ̀dé George ní ṣé a ti yanjú rẹ̀ tán ni, àbí kí gan ni ẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ gan? Ṣé kí àwọn èèyàn lè máa gbóríyìn fún wa pé a dáàbòbo ètò ìjọba àwa ara wa ni nígbà tí ọ̀pálámbá ìyà sì ń jẹ àwọn èèyàn tiwa gangan nílé, tá a tó wá nàgà tá à ń wo ìlú onílùú? Ajagunfẹ̀yìntì ni mí, nítorí náà mo mọ̀ pé ogun kì í ṣe nǹkan tó rọrùn rárá. Jọ̀wọ́ má kó Nàìjíríà sí inú ogun tí a kò ní mọ òpin rẹ̀ o, torí pé tí ogun bá jà wọ́n ní Niger, tó o bá lọ kó ogun jà wọ́n ní Niger, àbọ̀dé rẹ̀ sí Nàìjíríà Kì í máa ṣe nǹkan tó dáa. Gẹ́gẹ́ bí ó tún ṣe sọ, Tinubu gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn orílẹ̀-èdè tó ti ń pè, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tó ti ń pè lọ kógunjà fún wọn ní Niger, pé Tinubu gbọ́dọ̀ yẹra fún ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tó ti ń pè wípé àfi kí Tinubu kó lọ kó ogun jà wọ́n ní Niger. Ẹ ó mà léwu gan fún Nàìjíríà mọ̀ ni. Ó ní ní Nàìjíríà lónìí, kò sí oúnjẹ, kò sí agbára láti ra epo bẹntiró, kò sí iná, kò sówó, inú ìnira ni ọ̀pọ̀lọpọ̀ aráàlú wà. Kí wá ní kí ni èrè tiwa gangan tí a bá lọ sojú ogun, àbí tá a bá lọ kojú ogun, àbí tá a bá kógun lọ, àbí tá a bá lọ gbé ogun ká Náíjà mọ́lé? Kí gangan ni èrè tiwa ń bẹ̀ nígbà tá a fi ìlú tiwa gangan sílẹ̀ tí ìyà ń jẹ wá, àforí tiwa sílẹ̀, a fẹ́ lọ máa sọ orí olórí? Bọ̀dé George ní tó Tinubu ronú sí ọ̀rọ̀ yìí o. Tó bá kọjú sí ọkọ̀ ta, tó bá kọ̀yìn sí ọkọ̀ ta, sórí tí ọba kọjú sí wọn nìkan, àfi kó tún rí ọkàn ara rẹ̀ pa ni o. Ó wá parí ọ̀rọ̀ rẹ̀ sí ọwọ́ ìsàlẹ̀ wípé ó parí ọ̀rọ̀ rẹ̀ wípé lílọ sójú ogun náà kò ní ọ̀nà àbáyọ kankan. Nítorí náà, kí ààrẹ Tinubu kó wá ọ̀nà míì láti lọ yanjú ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní Niger dípò ogun tó lòun fẹ́ lọ kójà wọ́n bẹ̀, torí pé ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń rí, kò sí èèyàn tọmọ ibi tí yóò parí sí o. Ìròyìn ní ìrèé tó wà lọ́wọ́ ìsàlẹ̀ tó sọ wípé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ti ń béèrè nípa ọ̀rọ̀ Central Bank of Nigeria, àwọn ìwádìí kan rèé tí wọ́n sọ pé ó ti bẹ̀rẹ̀ o lórí ìṣúná báńkì àpapọ̀ ilẹ̀ wa, ìyẹn CBN. Ìwádìí ti bẹ̀rẹ̀, Tinubu ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹni tó jẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ pé ìwádìí tó jinlẹ̀ gan tó sì jẹ́ ìwádìí tó kẹnu wọn ló ti ń wáyé lórí báńkì àgbà Nàìjíríà, ìyẹn Central Bank of Nigeria. Bákan náà ló sọ pé àtúntò yóò wáyé láìpẹ́ lórí ìlànà tí wọ́n ń gbà san owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba. Nínú àtẹ̀jáde kan tí olùbádámọ̀ràn fún ààrẹ lórí ètò ìròyìn àti ìkéde, Ajuri Ngelale, tó fi síta, ààrẹ Tinubu sọ ọ̀rọ̀ náà lásìkò ìpàdé kan eléyìí tó ṣe pẹ̀lú ààrẹ báńkì àgbáyé, ọ̀gbẹ́ni Ajay Banga, lọ́jọ́ Ẹtì ní ilé ìjọba tó wà l'Àbújá. Tinubu sọ pé ó ṣòro fún òun láti gba iye òṣìṣẹ́ tí àkọsílẹ̀ wà pé ó ń gba owó oṣù gbọ́, nítorí pé òun ti ní irú ìrírí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀. Àwọn àtúntò náà jẹ́ ara ọ̀nà láti dín gbogbo ọ̀nà tí owó ń gbà ṣòfò láti lè dínkù. Àwọn àtúntò náà yóò dá lórí bí a ṣe ń ṣiṣẹ́, àyípadà ìwà àti ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn wa. Ajuri Ngelale ó sọ pé ààrẹ pàrọwà fún báńkì náà láti máa rí Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì láwùjọ àgbáyé dípò ọrọ̀ ajé tó ń tiraka. Yàtọ̀ sí èyí, ààrẹ tún bẹ báńkì náà fún ìrànlọ́wọ́ lórí mímú àdínkù bá òṣì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tún béèrè tó béèrè tó béèrè bákan náà ló tún béèrè fún àtìlẹ́yìn láti dín ìnira tí yíyọ owó ìrànwọ́ epo sọ́bsidì ní ẹ̀ka gbogbo tí ó ní àwọn ọmọ Nàìjíríà lára, wọ́n ní kó dínkù kí ọkàn wa lè balẹ̀ ní Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, ààrẹ báńkì àgbáyé náà, ọ̀gbẹ́ni Banga, ó gbóríyìn fún àwọn ìgbésẹ̀ eléyìí tí Tinubu ti ń gbé lórí ọrọ̀ ajé Nàìjíríà. Ó sì tún ṣe ìlérí pé báńkì náà yóò fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà pẹ̀lú gbogbo nǹkan tó wà ní ìkápá rẹ̀ láti dúró ti orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ mọ̀ pé lábala ìròyìn wa fún tọ̀tẹ̀ kò ní jù báyìí lọ? Ẹ tó pàdé wa tó bá di ní ọwọ́ ìsàlẹ̀, á tó pàdé yín. Ẹ ṣí gan ni tẹ́ ń gbọ́ wa, ojú òní tì yín, á mọ̀ ríra wa báwo.